Àwòrán yìí ṣeni láàánú púpọ̀. Ó jẹ́ àfiwé ọkàn ènìyàn. Tí Ọlọ́run bá sún sẹ́yìn fún ènìyàn, ìyà àti ìyàn máa ń wọlé. Oore ọ̀fẹ́ ti kúrò, èṣù, ẹ̀ṣẹ̀ àti gbogbo iṣẹ́ búburú ti wọlé. Ìtìjú àti ìnira wá dípò ògo. Báwo ni eléyìí ṣe lè yí padà? Ṣé egungun gbígbẹ sì lè yè? Eléyìí yóò jẹ́ ìrírí wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Nítorí náà, ẹ káàbọ̀, à ń dúró lórí ìlérí Ọlọ́run fún ìgbàlà àti ìmúpadàbọ̀sípò nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì, òjíṣẹ́ Ọlọ́run tí ó ti ní ìrírí bí 50 ọdún nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Tẹ́tí sílẹ̀ lónìí kí o sì gba ẹ̀tọ́ rẹ padà.
Olúwa yóò mú ọ padà bọ̀ sípò. Ọkàn rẹ, ẹ̀mí rẹ, ìgbé ayé rẹ, gbogbo ìhà ayé rẹ pátápátá, ìmúpadàbọ̀sípò lálẹ́ yìí. Ohun rere gbogbo tó ti pàdánù tẹ́lẹ̀ nínú ayé, ìmúpadàbọ̀sípò lálẹ́ yìí. A mú ọ padà sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè ẹlẹ́dàá rẹ, ẹni tó dá ọ. Ó wí pé mo mọ ètò tí mo ní fún ẹ, mo mọ ohun rere tí mo ní fún ẹ, ohun rere tí mo sì ní fún ẹ yẹn tó ti sọnù tẹ́lẹ̀, tó ti rí ẹ kọjá tẹ́lẹ̀, wàá rí gbogbo rẹ̀ gbadà lónìí. Ẹ wo Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 12, Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 12. Ǹjẹ́ nítorí náà nísinsìnyí ni Olúwa wí, ẹ fi gbogbo ọkàn yín yí padà sí mi, àti pẹ̀lú àwẹ̀, àti pẹ̀lú ẹkún, àti pẹ̀lú ọ̀fọ̀, ẹ sì ẹ yí padà. Ó wí pé ọ̀nà tó ti ń lọ tẹ́lẹ̀ yẹn, ó sì ti pàdánù ohun tó ṣe iyebíye nínú ayé, ó ti sọ ọ̀nà rẹ̀ nù, ó sì ti pàdánù ogún rẹ̀, ó ti pàdánù ohun rere tó yẹ kó o ní, nítorí wípé ò ń rìn nínú ọ̀nà bíbírí ara búburú ara rẹ̀. Ó wá wípé ṣùgbọ́n nísinsìnyí o, ìmúpadàbọ̀sípò lè dé lálẹ́ yìí, ìyípadà lè dé lálẹ́ yìí, bí ìwọ yóò bá yípadà pẹ̀lú gbogbo ọkàn rẹ. O kò mọ̀ pín ara rẹ yẹ́bẹyẹ̀bẹ wípé ẹ̀yà ara kan wà fún Sátánì, abala ara rẹ kan wà fún ayé, abala ara rẹ kan wà fún ẹ̀sìn, ìkan wà fún àwọn ẹ̀sìn àtọwọ́dọ́wọ́, ṣùgbọ́n kó gbogbo ìhà ìgbé ayé rẹ jọ papọ̀, gbogbo ẹni ọkàn rẹ. Ó wá wípé mo wá pẹ̀lú gbogbo ọkàn mi, pẹ̀lú gbogbo ẹ̀mí mi, àti pẹ̀lú gbogbo ipá mi, mo sì wá yí padà sí ọ̀dọ̀ Olúwa láì fi ohunkóhun kankan sílẹ̀ kó tún fẹ́ padà lọ mú lọ́dún èṣù tàbí kó fẹ́ padà lọ mú nínú ayé mọ́ tàbí nínú ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Ó wí pé ǹjẹ́ nítorí náà ẹ yí padà sí mi pẹ̀lú gbogbo ọkàn yín. Ó wá wí pé ní ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13 wá sọ wípé ẹ sì fa àyà yín ya, kì í sì ṣe aṣọ yín, ẹ sì yí padà, ẹ tún wò, ẹ sì yí padà, ẹ tún rí, ẹ sì yí padà, ẹ yí padà sí Olúwa Ọlọ́run yín, nítorí tí ó pọ̀ ní oore ọ̀fẹ́, ó sì kún fún àánú, ó lọ́ra láti bínú, ó sì ṣeun púpọ̀, ó sì ronú pìwàdà, ó yí padà kúrò nínú ìṣe búburú. Ìyẹn ìdájọ́ tó fẹ́ mú wá wá wọ ẹsẹ̀ 25, 25. Ó ní èmi yóò sì mú ọdún wọn nì padà fún yín wá, èyí tí Jésù ti jẹ. Ó ní èmi yóò tún mú padà gbogbo ayọ̀ tó ti pàdánù, gbogbo ìlera tó ti pàdánù, ó mú padà wá. Gbogbo ohun rere nínú ayé tó ti pàdánù, ó dá padà fún ẹ. Gbogbo ẹbí tó ti pàdánù, ohun gbogbo tó ti pàdánù látẹ̀yìnwá, yóò mú padà fún ẹ wá. Nítorí àwọn nǹkan tó yẹ kó o ní, oúnjẹ tó yẹ kó o ní, tó yẹ kó mú kí ọkàn, ẹ̀mí àtara rẹ kó wà ní ìlera, Olúwa lóun ó dá gbogbo rẹ̀ padà. Ó ní èmi ó ṣe. Ó ní eléyìí jẹ́ ní tá a lè dáwọ́ rẹ̀ dúró. Ìbùkún tí ń bọ̀ wá sínú ayé rẹ̀ yìí, ó jẹ́ ní tá a lè dáwọ́ rẹ̀ dúró. Ó ní èmi yóò sì mú, kì í ṣe ọjọ́ tàbí ọ̀sẹ̀ tàbí oṣù, ó ní àní ọdún wọn ní padà fún yín wá, èyí tí Jésù àti irú kòkòrò jewéjewé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jewéjewé mìíràn ti fi jẹ àwọn ogún ńlá mi tí mo rán sáàrin yín. Ẹ wo ẹsẹ̀ 26, 26, ẹsẹ̀ 26. Lẹ́yìn ìgbà tó ti sọ wípé èmi yóò mú padà, yóò sì mú padà.
Fún èmi o, mo ní fún èmi, yóò mú padà lórúkọ Jésù. Ó ń fẹ́ láti ṣe é, ìdí nìyí tó fi ṣe ìlérí. Ó fẹ́ láti ṣe é, ìdí nìyí tó fi ṣe ìlérí náà. Ó sì ṣe tán nísinsìnyí gangan láti mú ìmúpadàbọ̀sípò padà sínú ayé rẹ. Ìdí nìyí tó fi ṣe ìlérí náà. Ó sọ pé èmi Ọlọ́run ọ̀run, èmi Ọlọ́run tó jẹ́ pé Sátánì kò lè dá lọ́wọ́ dúró, èmi tó jẹ́ pé fún gbogbo èèyàn. A ń sọ nípa Ọlọ́run tí kìí ṣe ojúsàájú, Ọlọ́run tí kò lè yí padà. A ń sọ nípa Ọlọ́run tó jẹ́ pé nígbà tó bá ṣe ìlérí, yóò mú ìlérí náà ṣẹ nínú ayé rẹ. Ó wá wí pé ẹ̀yin yóò sì jẹun ní ọ̀pọ̀lọpọ̀, ẹ ó sì yó, ẹ ó yó, ẹ ó ní ìtẹ́lọ́rùn, ẹ ó sì yin orúkọ Olúwa Ọlọ́run yín, ẹni tí ó ti fi ìyanu bá yín lò, yóò fi ìyanu bá ọ lò.
Ohun àkọ́kọ́, Ọlọ́run ṣèlérí ìmúpadàbọ̀sípò ti ara àti ti ẹ̀mí. Eléyìí bẹ̀rẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ìkejì, ọkàn tí ó bá yọ̀ǹda ara rẹ̀ tí ó sì ronúpìwàdà lè rí ìmúpadàbọ̀sípò gbà. Ìkẹta, ìlérí ìmúpadàbọ̀sípò tí Ọlọ́run ṣe, ó jẹ́ pípé, ó sì kún.
Ẹ wo ẹsẹ̀ 32, 32, níbẹ̀ ló ti sọ fún wa pé yóò sì ṣe ẹnikẹ́ni, ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ẹnikẹ́ni ní kọ̀rọ̀ yẹn, ẹnikẹ́ni ní ibẹ̀ yẹn tó dúró sí yẹn, ẹnikẹ́ni lóde ìjọ lọ́hùn yẹn, ẹnikẹ́ni, ẹnìyàn tó wà nínú tó so papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára tó bá ké pe Olúwa lálẹ́ yìí, ìdáǹdè yóò dé, ìmúpadàbọ̀sípò yóò dé, ìgbàlà yóò dé, àánú Olúwa yóò dé, ìsọdọ̀tun pátápátá yóò dé sínú ayé rẹ ní orúkọ Jésù. Ìpèsè, ìpèsè yóò sàn wá sínú ayé rẹ. Gbogbo àìní ayé rẹ nípa tẹ̀mí, nípa tara, gbogbo àìní ayé rẹ nípa tìmọ̀lára, gbogbo àìní ayé rẹ, ohun gbogbo tó ti sunkún torí rẹ̀, àṣálẹ́ yìí ni àṣálẹ́ ìmúṣẹ o. Olúwa yóò ṣe é nínú ayé rẹ ní orúkọ Jésù. Ìpèsè àtòkèwá láti ọ̀dọ̀ Kristi tí a dá mọ̀, òun ni Mẹ̀sáyà náà tá a dá mọ̀, láti ọ̀dọ̀ Mẹ̀sáyà tá a dá mọ̀. Òun ni ohun gbogbo nínú ohun gbogbo fún ọ, fún mi àti fún olúkúlùkù. Nínú Jòhánù orí 4 ẹsẹ̀ 25, Jòhánù orí 4 ẹsẹ̀ 25, obìnrin náà wí fún un pé mo mọ̀ pé Mẹ̀sáyà ń bọ̀ wá, mo mọ̀ pé Mẹ̀sáyà ń bọ̀ wá. Mẹ̀sáyà ó dúró ní iwájú rẹ̀ gangan, ṣùgbọ́n síbẹ̀ obìnrin yìí kò dá mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ rí bẹ́ẹ̀. Mẹ̀sáyà, olùgbàlà, olùwòsàn, olùrànlọ́wọ́, olùdáǹdè, ó dúró tààrà níwájú wọn báyìí, síbẹ̀ wọn kò lè sọ. Wọ́n wí pé mo mọ̀ wípé olùgbàlà ń bọ̀, ó wà níhìn yìí. Olùmúláradá ń bọ̀, síbẹ̀ ó wà níhìn yìí. Olùrànlọ́wọ́ ó ń bọ̀ níhìn yìí, síbẹ̀ ó ń bọ̀, ó wà níwájú wọn. Ní alẹ́ yìí ni o, ìgbàlà rẹ, mo ní àṣálẹ́ yìí ni. Ìwòsàn rẹ, mo ní àṣálẹ́ yìí ni. Ìràpadà rẹ, mo ní òní, àṣálẹ́ òní ni. Mọ́ mọ́ wo ibòmíràn, mọ́ mọ́ wá ọjọ́ mìíràn, òní nísinsìnyí ni. Obìnrin yìí kò mọ̀ yẹn. Obìnrin náà wí fún un pé mo mọ̀ pé Mẹ̀sáyà ń bọ̀ wá, tí à ń pè ní Kristi, nígbà tí òun bá dé, nígbà tí òun bá dé. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà, wọ́n mọ̀ pé ìgbàlà pé ó wà níbí lárọ̀ọ́wọ́tó ná. Wọ́n sọ wípé nígbà tí a bá ré kọjá sí ayérayé lọ́run látò lè ní. Wọ́n á lẹ́nikẹ́ni kò lè mọ̀ pé òun nígbàlà nísinsìnyí, ẹnikẹ́ni kò lè mọ̀ pé amóhùnláradá báyìí, ẹnikẹ́ni kò lè mọ̀ pé òun ní dáǹdè nísinsìnyí. Ṣùgbọ́n lọ́jọ́ iwájú náà, nígbà tí a bá ti ré ẹnu ọ̀nà ikú kọjá, tá a wá rí kọjá sí àkejì náà, Nígbà náà la ó tó mọ̀ wípé a ti nígbàlà, ọ̀rẹ́ mi. Nísinsìnyí ó wà níbí o. Ìgbàlà ó wà níbí nísinsìnyí. Ìdáǹdè ó wà níbí nísinsìnyí. Iṣẹ́ ìyanu ó wà nísinsìnyí. Ó wí pé nígbà tí òun bá dé, yóò sọ ohun gbogbo fún wa. Nígbà tí òun bá dé, yóò gbà wá là kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ wa. Nígbà tí òun bá dé, yóò wò wá sàn kúrò nínú gbogbo àìsàn wa. Nígbà tí òun bá dé, yóò ṣe ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹsẹ̀ 36, ní ẹsẹ̀ 26, Jésù wí fún un pé, èmi ẹni tí ó ń bá ọ sọ̀rọ̀ yìí ni òun. Ó ti dé o, ó wà níbí. Èmi ẹni tí ó ń bá ọ sọ̀rọ̀ yìí ni olùgbàlà, èmi ni olùwòsàn, èmi ni olùdáǹdè. Ó wà níhìn yìí nísinsìnyí níbẹ̀. Bí o ṣe fi ara rẹ jìn fún tó fara rẹ fún nísinsìnyí, ìgbàlà ti dé o, ìwòsàn ti dé. Ṣùgbọ́n mọ̀, òjò náà yóò bẹ̀rẹ̀ sí í rọ̀ nísinsìnyí. Mo ní òjò náà yóò bẹ̀rẹ̀ sí í rọ̀ nísinsìnyí. Ìgbàlà a ó fi fún ọ nísinsìnyí. Ìwòsàn yóò jẹ́ tìrẹ nísinsìnyí. Ẹ mọ̀, wà á tọ́ àánú Ọlọ́run wò níbí nísinsìnyí lórúkọ Jésù.
Ọ̀rẹ́, jẹ́ òun pòǹgbẹ fún ìmúpadàbọ̀sípò. Ìrètí wà, ìwòsàn wà, ayọ̀ rẹ ti dé. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò máa darí wa sí ìrírí àkọ́tún yìí pẹ̀lú Kristi Jésù.
Olúwa ẹ ṣeun. Mo gbàgbọ́ nínú agbára láti gbé ìgbé ayé ọ̀tun. Olúwa yóò fi fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa tí ó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, a wá, a sì ń gbàgbọ́ pé àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù bí ó ti wù kó rí. À ń béèrè Olúwa wípé gbogbo àwọn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ìdálẹ́bi ọkàn wọn kúrò, kí ẹ sì fún wọn ní agbára ti ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò nínú ayé wọn, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ibi ayé ní orúkọ Jésù. Ẹ ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa, a mọ̀ pé ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọn kí ó ní ìdánilójú ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì àmì tó dára. Àkókò tìrẹ ti dé. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu. Fọwọ́ kan ibi tí o ti ní ìpèníjà yẹn. Kí lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wàá la ojú rẹ, wàá sì yẹ̀ wò, wàá rí i pé Ọlọ́run ó ti ṣe ohun gbogbo ní ṣíṣe ṣe nínú ayé rẹ. Ẹ na àwọn ọwọ́ yẹn sókè kí a máa retí iṣẹ́ ìyanu. Fi ọkàn rẹ sí ọ̀dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tó dúró ṣinṣin, ìgbàgbọ́ tí kì í mì, ìgbàgbọ́ tí kì í yẹ̀. Mọ̀ dájú wípé pẹ̀lú yín ohun gbogbo ló ṣeé ṣe. A tọ̀ yín wá pẹ̀lú lílè ṣeé ṣe yìí àti ìgbàgbọ́ náà lálẹ́ yìí, a sì ń béèrè Olúwa pé ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ mú àwọn aláìsàn lára dá, ẹ dá àwọn òǹdè sílẹ̀, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ Sátánì run. Olúwa, mo gbàdúrà wípé ohun tí àwọn èèyàn kò lè ṣe, ohun tí ènìyàn kò sì lè ṣe, pé ní wákàtí yìí, nísinsìnyí, níhìn yìí, ní orí ilẹ̀ ibi tá a ti ṣèsọjí yìí, lórí rédíò, lórí tẹlifíṣàn àti ní gbogbo agbègbè àwùjọ, níbi gbogbo, ní gbogbo àgbáyé, Ohun tí èèyàn kò lè ṣe, ẹ ṣe nísinsìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àrùn kò gbóògùn kó gba ìmúláradá. Ìsun ẹ̀jẹ̀ kó gbẹ kúrò lórúkọ Jésù. Kánsà gba ìmúláradá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ gba ìwòsàn lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé yín lálẹ́ yìí àti ní àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn ní ibi gbogbo báyìí. Ìdáǹdè ní ibi gbogbo báyìí. Iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní, ẹ̀yin ọ̀rẹ́ wa. Ẹ tún tẹ̀síwájú pẹ̀lú wa fún àkọ́tún ètò mìíràn. Ìbùkún ni fún yín. Tí ẹ bá nílò ìrànlọ́wọ́ nínú ìbáṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run, ẹ kàn sí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. A fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín kí a sì mú ọkàn yín le láti rìn nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí. Ẹ tún lè kàn sí orí òpó ayélujára wa gbogbo láti jẹ́rìí ohun tí Ọlọ́run ṣe fún yín. Tí ẹ bá sì ń ṣe àjọpín fídíò yìí tí ẹ sì ń fẹ́ràn rẹ̀, ẹ ń ràn wá lọ́wọ́ láti tan ìrere Kristi káàkiri àgbáyé. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ìbùkún wà fún yín níbẹ̀. A dúpẹ́ púpọ̀.